Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, ṣe rí ìdí tá a fi ní pé sẹ́ẹ̀ a gbọ́dọ̀ gba Yorùbá Nation? Ìdí ìpọ̀, ìdí ìpọ̀. Ẹ wò pé ìdí wo mò ń sọ? Ẹ ìdí tí mo sọ yàtọ̀. Ẹ má bínú pé mo kà kan pọ̀, òtútù ṣì mú lọ́dọ̀ wa. Ìtọ́lẹ̀ la fi sọ pé tá a bá gba Yorùbá Nation, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ní máa ṣẹlẹ̀, gbogbo rọ́ndọ̀rọ̀dọ̀ tó ń ṣẹlẹ̀ yóò ní máa ṣẹlẹ̀. Ìmáa play video kan fún wa nísìn, ẹ rí ní ẹ̀pẹ́ tí bá ṣe pọ́lọpẹ́ orí àwọn ọmọ tí wọ́n kidnap yẹn, tí Ọlọ́run sọ pé orí wọn ò ní gbàbọ̀dè, òun ló jẹ́ kó fi wọ́n lẹ̀, òun ló fi jẹ́ káṣírí wọn tú jáde. Èyí náà wá lọ wò.
This is live at Ẹ̀pẹ́ Odòmọ́lá, níbi tí àwọn èèyàn ti ń kidnap àwọn ọmọ soldiers. Ṣé ti rí Odòmọ́lá lélẹ̀? Odòmọ́lá la wà yìí lẹ́pẹ́. Wọ́n kidnap àwọn ọmọ ọlọ́mọ soldiers, aṣọ sójà. Èrò pọ̀ ń bíbá yìí gan. Odòmọ́lá, ṣe ti rí? Ọlọ́run má jẹ́ ká ṣìrìn o. Gbogbo wa pátápátá, àní ṣìrì, àní ṣìṣe, àní ṣìjẹ o, àní ṣìlẹ̀tẹ̀ o. Bọ́lá bá wọlé ní oṣù Ramadan, tọmọtọmọ, àní ṣìlẹ̀tẹ̀ o. Gbogbo ọmọ ẹ̀rí, àwọn ọmọ ọlọ́mọ tán kó tán lọ sí school, gbogbo àwọn tó ń bọ̀ láti travelling, àṣírí wọn ló tú lé ní o. Gbogbo ẹ̀yin tó kù, àṣírí yín máa tú.
Short video ní, kò gùn púpọ̀. Ṣẹ́yìn náà ti rí, ẹ ti rí báyìí pé Ọlọ́run ló ní orí wọn ò ní gbàbọ̀dè. Àwọn kidnapper tó máa wọ aṣọ bí aṣọ sójà, Tó máa wọṣọ bí aṣọ sójà láti lọ wá kidnap àwọn èèyàn. Ẹ má bínú. Ẹ ibi tó bẹ̀rù àwọn sójà dé, ṣẹ̀mọ̀ tó bá ti gbébọn sí wọn báyìí, tó bá ti sọ pé ó yá, kíní kan yẹ wọlé, ṣẹ̀mọ̀ wọ́n rò bóyá ìjọba náà ló rán wọn ṣẹ́, so wọn ò ní anything láti ṣe ju pé kán tẹ̀lé wọn náà lọ, láì mọ̀ pé ìjọba kankan ò rán wọn níṣẹ́. Níbo ni wọ́n ti ń rí aṣọ tí wọ́n ń wọ̀? Ẹ máa bá mi fi sínú comment section, ẹjọ́ torí náà. Níbo ni wọ́n ti ń rí aṣọ tí wọ́n ń wọ̀ fún wọn? Tí ìbá ṣe pé lọ́pẹ́ Ọlọ́run àtòrí ìyá àwọn ọmọ yẹn, òun ló fi jẹ́ káṣírí wọn tún náà fi rí wọn mú. Ẹ wo èrò bó ṣe pọ̀ ń bẹ̀ yẹn. Ṣé bá ṣe máa bó ṣe máa bá lọ náà lélẹ̀? Fine, ká sọ wípé wọn ò succeed pẹ̀lú nǹkan tán lọ ṣe, káṣírí wọn fi tún bẹ̀ yẹn. Ibòmíì nǹkan tán bá lọ succeed, ibòmíì nǹkan ó wá di pé kí àwọn òbí wọn máa sáré kiri, kán máa sáré kiri, kán máa sáré kiri. Ìjọ òun la fẹ́ ṣèyẹn dà? Nítorí mo sọ wípé ara ìdí tá a fi sọ wípé a nílò láti gba ìlú wa nìyẹn. Tá a bá gba Yorùbá Nation wa, security àwa, everything máa wà intact. Kò ní sí pé ẹnìkan jíyàn gbé, kò ní sí pé ẹnìkan ṣe kinní kan, kò ní sí pé gbogbo rádaràdà yóò ní ṣẹlẹ̀. Bọ́ kankan kan pawọ́ pọ̀ káwá bá ṣe máa gba ìlú wa. Níṣẹ́ là ń bára wa jà. Àwọn tó tún fẹ́ help wá pé òkè ìyà ń jẹ àwọn èèyàn mi, ẹ jẹ́ kí n gbé gbèsè. Ẹ tún ń parọ́ oríṣiríṣi mọ́, ẹ tún ń ṣe oríṣiríṣi oríṣiríṣi fídíò là ń rí. Ṣé ni tó bá ń parọ́ mọ́, tó jẹ́ pé nǹkan tẹ́lómi tẹ́lómi tẹ́ni lẹ́ni ò ṣe, tẹ́ ń sọ yípo ṣe é, tẹ́ ṣáà ṣe oríṣiríṣi, tẹ́ ṣáà ṣe kíní, báwo ni ò ṣe ní sóní tọ̀hún? Ẹ̀yin kẹ̀dẹ̀rẹ́ ẹ̀ ready àti ṣe anything. Bẹ́ẹ̀ bàbá bòròró kan tó jáde tó náà kàn ń sọ̀sọ́kúsọ lẹ́nu. Ìbàjẹ́ pé wọ́n ti mú ọmọ bàbá yìí, wọ́n ti mú un, àwọn ajínigbé ti mú, wọ́n ti pa á ni. Àbí kán mú ọmọ ẹ̀, kí bí àwọn mẹ́rin àbáwọn márùn kán bá ọmọ ẹ̀ sùn, ṣó máa bọ́ síta láti lè wá máa sọrú ọ̀rọ̀ tó ń sọ yìí pípé yẹn Yorùbá Nation wọn ló fẹ́ gbà, Yorùbá Nation wọn ló fẹ́ gbà, kán lọ jókòó? Ṣó yẹ kó máa tírú ọ̀rọ̀ bẹ́yẹn jáde sádúró àgbàlagbà yẹn? Ọdún mélòó ló kù tó máa lò láyé? Pátápátá bàbá lọ bí 50, ká sọ pé lọ 50 years mọ́ èjì, àbó lọ 60, bóyá pé mi mọ́ èjì wọn. Pátápátá ó pẹ́ jù láyé, ó lọ 120. Àwọn ọmọ generation ẹ̀ ń kọ́? Nígbà tí irúwọ́ àgbàlagbà ń sọ̀rọ̀ bẹ́yẹn yìí náà, wo nǹkan tó ṣẹlẹ̀ ẹ́. Ìtọ́nà náà fi sọ yín pé ẹ jẹ́ ká gbalẹ̀ wa, ẹ má jẹ́ kí àwọn people máa lágbára lórí wa, alágbára jù wọ́n lọ ẹ́. Tí gbogbo wa bá parapọ̀, tá a fi inú kan ṣe ọ̀kan, tá a jẹ́ pé a wà ní inú kan kọ̀ọ̀kan, ẹ rí pé àwọn people yìí á lọ. Ẹ̀yin wo nǹkan tó ṣẹlẹ̀ ní ìsìn nǹkan tó bá jẹ́ lòmíì nǹkan tí wọ́n lórí ọ̀fẹ́ láti jẹ́ pé káṣírí wọn tún nǹkan, àwọn ọmọlọ́mọ tó ń lọ school.
Mélòó mélòó irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ káàkiri tó jẹ́ pé àwọn míì gan ò lè record ẹ̀, wọn ò lè sọ síta. Iná tó ń jó lómi lábẹ́ aṣọ lórí ọ̀rọ̀ wọn Nàìjíríà náà ni. Wọ́n Nàìjíríà yìí, ó ti ba yí ẹlòmíì jẹ́ débi wípé kò lè dìde mọ́ láéláé. Bí kan bá jáwọn èèyàn gbé, bí kan kọ́ ẹlòmíì lọ́wọ́, bí kan kọ́ ẹlòmíì lẹ́sẹ̀, bí kan tiẹ̀ pa ẹlòmíì. Ìkan la rí ńjọ́ kan báyìí tó jẹ́ pé wọ́n jí wọn gbé ni. Ìgbà tó jí wọn gbé, bóyá wọ́n ti rí pé orí ọmọ yẹn ò gbàbọ̀dẹ̀, I don't know. Obìnrin, wọ́n ní láti jù sínú drum. Ẹ̀wọ̀n àwọn táǹkì ni wọ́n rọmi sí, wọ́n fi pọnmi site. Wọ́n ní láti ju omi dẹ̀ wà nù ẹ̀, wọ́n ní láti ju ọmọbìnrin yẹn sínú ẹ̀ ni. Ìgbà tó jù sínú, after ọjọ́ kẹta náà ṣe rí pé nǹkan kan wà nínú táǹkì yìí. Náà wọ́n á gbé bọ́tà, gbogbo ara ẹ̀ ti funfun tán. Náà wọ́n ti pa lápàsáyé torí kò lè rántí nǹkan kan mọ́. Mélòó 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 irú ẹ̀. Ìkànnà ṣe ń rí recently tó ń yìnbọn fún lẹ́sẹ̀. Kí ló dé? Ìjọ wo la fẹ́ sinmi gbogbo wàhálà wàhálà láti 1960 tá ti gbòmìnira? Wàhálà wa ń gorí wàhálà, wàhálà wa ń gorí wàhálà. Kò tiẹ̀ wá síjọ́ kan tí ọmọ Yorùbá máa sọ pé, "Ah, jẹ́ mo nísinmi," kò tiẹ̀ jẹ́ bí ọdún 2 àbọ̀dún 5. Kò sí. Tẹ́ bá gbọ́ hẹ́n bí, ẹ gbọ́ hẹ́n bí, ẹ gbọ́ hàn bí, ẹ gbọ́ hòn bí, kí ló dé? Ṣé ara bí ọmọ ọ̀tá ẹ̀yin tẹ́ ẹ̀yin ọ̀tá, kí n pè yín ní ọ̀tá Yorùbá Nation, máa pè yín because ẹ̀ ń bà á jẹ́ ni. Ṣé ńgbà tí ìyá yín Onítìrí bàjẹ́ tán, ẹ̀yin náà tún wá gbé dìde, ẹ̀yin tún ní voice wọn again láti tún wá? Because bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn. Kí ló dé tó jẹ́ pé ìgbà tí Sunday Igboho bá sọ̀rọ̀, ìgbà yẹn ni gbogbo yín máa tarí, lẹ máa ta orí lórí yín máa gbóná? Ṣé ìfẹ́ kí Sunday Igboho sọ̀rọ̀ mọ́ ni? Irọ́ dẹ̀ lọ ẹ̀pà wọn máa sọ̀rọ̀. Tó bá ti sọ̀rọ̀ kan báyìí, orí íńtánẹ́ẹ̀tì máa dàrú ní, ara yín máa bù wáṣọ yìí yìí. So ó mi pé gbàtẹ́lẹ́lẹ́ ní wà ní kútọ́ tó wà ní prison yẹn, inú yín dùn ni. Ẹ tiẹ̀ ní àánú abiyamọ kankan lójú gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀sọ́kùsọ sẹ́ni lẹ́nu. Ṣé bá ṣe máa máa wò náà rèé tí gbogbo oríṣiríṣi nǹkan máa máa ṣẹlẹ̀? Tó bá jẹ́ pé ilé àní abiyamọ lójú ni pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá yìí sọ ńgbà tí bàbá yìí jáde, still ẹ sì tún gbógun tí. Kí ló dé? Ìjọ́ wo lẹ fẹ́ stop ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìwọ èmi nìkan, ìwọ èmi nìkan, ẹ̀wọ̀ ìwà ẹ̀tanú tó ba ayé yín débi tó dé? Ẹ wò yẹn, mélòó mélòó ní mí tí a ò rí. Ṣé bá ṣe máa máa wò náà rí tí generation Yorùbá fi máa máa lọlẹ̀ lọlẹ̀ lọlẹ̀? Kí ló dé? Ẹ jẹ́ ká wá nǹkan ṣe, jẹ́ ká dìde. Gbogbo wa máa máa ṣe pé kò kú kàn mí, kò kàn mí, kò kàn mí, tí ò bá ti dọ́dọ̀ mi, àbùṣebùṣe. Àwọn Yorùbá dẹ̀ máa sọ pé mọ̀kànmọ̀kàn ló yẹ kàn, oyè tó kan ara wọn bọ̀ wá kára ẹ̀dẹ́jọ́ kan. Ẹ̀yin náà wò kan tó ṣẹlẹ̀ recently nísìsiyìí, bí àwọn sójà bíi mélòó kan ń tán lọ fún meeting tán pa wọ́n. Ó yẹ ẹ ṣàlàyé fún mi, inú wọn Nàìjíríà iná dẹ̀ ni. Mo dẹ̀ sọ̀rọ̀ kan níjọ́ wo nìyẹn, mo ní mo sọ́ngbẹ̀, mo ní ẹ̀yin sójà tẹ́ bá mọ̀ pé ẹ wà nínú tó jẹ́ pé ẹ mọ̀ pé Yorùbá ni yín ọ̀ Yíbò tẹ́ wà nínú Nàìjíríà sójà, mo ní ẹ lọ resign. Mi ì tẹ̀ wá mọ̀ pé ọmọ tún wá ṣe nǹkan tó ṣẹlẹ̀ yìí. Mi mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yìí máa tún wá ṣẹlẹ̀ bí mi ìmọ̀ye wọn, bóyá 8 àbí 10, I don't know. Di àwọn sójà tí wọ́n pa yẹn tó ń lọ sí meeting. Ṣẹ́yìn ò mọ̀ yí pé wọ́n ti wọ́n mọ̀ organize wọn ní pé iye àwọn táwọn fẹ́ pa lélẹ̀, ó yẹ ẹ lọ bí báyìí, ẹ̀yin ẹ lọ pàdé wọn lọ́nà. Bó ṣe rí nìyẹn náà. Ẹ má rò bí àwọn exaggerate, no. Wọ́n ní wọ́n pa wọ́n ní náà, kì í ṣe pé mọ́tò wọn ní accident àbẹ́ni tí ń ṣẹlẹ̀ sí wọn náà. Ṣé bá ṣe máa máa wò náà rèé? Ẹ jẹ́ tí wọ́n á tún sọ yí pé ẹ̀yin Yorùbá àti Yíbò tẹ́ ẹ mọ̀ pé wà nínú sójà, army, gbogbo nǹkan tó bá nǹkan pé ọlọ́pàá, gbogbo ẹ̀ tẹ́ bá mọ̀ pé wà ń bẹ̀, á better kẹ́ lọ resign tí ẹ bá fẹ́ lose ẹ̀mí yín. Nǹkan tí gbogbo ọ̀rọ̀ tí mo sì sọ yóò tí ju last week lọ tí mo sì sọ̀rọ̀ yìí pé ẹ̀yin sójà, lọ resign, ẹ lọ resign. Nǹkan tẹ́ ẹ máa jẹun náà á ṣe ẹ lọ resign. If not, títí títí tó fi máa pa gbogbo sójà, gbogbo Yorùbá àti Yíbò tó wà nínú sójà, nínú army, títí tó fi máa pa gbogbo wọn tán lẹ́yọ kọ̀ọ̀kan nìyẹn, tó máa kó àwọn nìkan. Ẹ ṣáà pọ́n ti kọ́ àwọn èèyàn wọn síbẹ̀ tó ń sọ pé wọ́n restrict nígbà tó ń restrict Boko Haram sínú sójà. Ẹ́ àdìwọ́n jókòó síbẹ̀ pé bọ́n ṣe máa máa pa yín nìyẹn.
Nísìnyìí, wọ́n lè fi àwọn míì bẹ́yẹn náà máa tún fi replace wọn. Àwọn wọn náà tún máa fi replace bí òṣà àwọn Fúlàní náà tún máa fi replace wọn. Ẹja sinmi ogun náà. Ẹ jẹ́ kí kálukú máa lọ nílùú ẹ̀, kálàáfíà wà. Mo ti máa ń sọ ti pé ìlú tí ẹ̀jẹ̀ bá ti pọ̀ jù, ìlú yẹn ò lè ní kò lè ní ìlọsíwájú títí ayé. Kàkà kó ní ìlọsíwájú, á máa rẹ̀yìn sí ni, kì í ṣèpè. Àmọye innocent soul tó ti tí ẹ̀mí wọn ti sọnù lórí ọ̀rọ̀ yìí, lórí ọ̀rọ̀ wọn Nàìjíríà yìí náà ni. Ibẹ̀ láti wá rẹni tó fẹ́ gbà wá táyìn kan tún sọ rádaràda. Ẹ ṣáà sọ oríṣiríṣi, ẹ ṣáà wá tàmọ́ má tàmọ́. Kí ló dé? Ìjọ́ wo lẹ fẹ́ stop gbogbo rádaràda? Tí ẹ bá tiẹ̀ ro tara yín, ẹ dẹ̀ ro tàwọn ọmọ yín, ọjọ́ ọ̀la generation yín. Tó bá jẹ́ pé ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, ẹ nífẹ̀ẹ́ generation yín ni, ẹ nífẹ̀ẹ́ ìran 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 ọmọ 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 yín ni, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ṣe Sunday Igboho láti jẹ́ ká jà, ká gba ìlú wa, kí kálukú máa lọ nílùú ẹ̀. A lè dá dúró as a nation. Kí ló wá ń dá wa dúró? Ìjọ wo lẹ fẹ́ jẹ nínú ìbàjẹ́? Ìjọ wo lẹ fẹ́ jẹ nínú ìbàjẹ́ ìdá? Ẹ̀ tún jẹ nínú ìbàjẹ́ yìí tán, ẹ̀ tún fi lé ọmọ lọ́wọ́. Ọmọ yín náà ti jẹ nínú ìbàjẹ́ yìí tán, ẹ̀ tún fi lé ọmọ lọ́wọ́. Ìjọ wo lẹ fẹ́ ṣèyẹn dà? Òun lọ́mọ ìwúwọ́ fún wọn sọ pé ilé tá a bá fi tọ́mọ ìrí ló máa wó. Nígbà tọmọ yín gan mọ bó ṣe ń ṣiṣẹ́ owó, tó jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ẹ̀kọ́ náà ní bó ṣe máa jí gbogbo owó gọ́ọ̀mẹ̀ntì láti lè máa fi ṣe nǹkan tó bá wù wọ́n. Àwọn èèyàn wá jáde, wọ́n máa lọ sásá kan, wọ́n máa ṣòwò báṣubàṣu. Ibẹ̀ débi dẹ̀ ti ń pa àwọn kan tí yà ń jẹ wọ́n mọ́ bẹ́ẹ̀ tó ṣiríṣiríṣi ṣe wọ́n. Ìjọ wo la fẹ́ sinmi ogun? Ẹ̀rẹ́lẹ̀ ẹ̀gbẹ́ ẹ̀rí tóun ẹ̀gbẹ́. In fact, àwọn people yẹn, bóyá nǹkan tó ń sọ fún wọn ní pé ó dàbí pé Nàìjíríà wọ́n ní owó. Báwo làwọn ogun ṣe ní máa mọ̀ pé wọ́n ní owó nígbà tí wọ́n mọ bí àwọn ọmọ wọn ṣe ń náwó nàkúnà níta? Ẹlòmíì ò ṣiṣẹ́ 3 million rí, ọmọ máa ní kó lọ́mọ wá 3 million wá. 1 million lásán gan ẹlòmíì ò kárí, wọ́n ní kó lọ́mọ wá 1 million wá. Shock yẹn ló máa mú òbí mi tó fi máa dínkù, máa parẹ́, ó máa kú. Ṣèbí ti ọmọ kan tá a sì gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta ní Oríyọmí Hamzat, kí ló sọ? Ó ní bàbá wọn ló sọ pé káwọn máa gbébọn anytime tó bá wù wọ́n. Kan tó ṣàsọ síbẹ̀ nìyẹn. Ìgbà tí bàbá wọn náà tún máa wá sọ̀rọ̀, bàbá wọn náà sọ wípé ká tún fún àwọn Fúlàní mọ́ra. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Anyway, that area wípé ẹ fà àwọn Fúlàní mọ́ra, ó lè jẹ́ because of politics wọ́n fi jẹ́ kó sọ bẹ́ẹ̀, I don't know. But èyí náà, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ wo oúnjẹ bó ṣe ń fún àwọn ará wọn ní oúnjẹ lọ́dọ̀ àwọn ọ̀dọ̀ àwọn Fúlàní yẹn. Ẹ wo ọ̀dọ̀ wa bó ṣe rí. Ẹ tún fẹ́ fún wọn ní búrẹ́dì náírà, ẹ tún máa fìyà jẹ wọ́n. Ìjọ wo la tó fẹ́ ṣe gbogbo eléyìí dà? Àwọn arúgbó wa wá ń ráre kiri, ẹ máa rí wọn lójú títì káàkiri ìlú bíbá yẹ ẹ̀ ní arúgbó ń ta. Kàkà kẹrin arúgbó ń ta, ẹ máa rí wọn nílé wọn tó máa kọ́lé fún arúgbó yìí, ibẹ̀ náà wọ́n máa gbé, tí wọ́n máa tọ́jú wọn, tí wọ́n máa jẹun. Ṣùgbọ́n bíi tiwa kọ́, arúgbó lè máa rí níta tó máa tọrọ owó tó máa ṣe káàkiri. Ẹlòmíì látijọ́ tí ẹ ti bí ẹlòmíì, ẹlòmíì ò gbádùn Nàìjíríà rí fún one day. Gbogbo àwọn tó tún wá jẹ́ youth ọjọ́ ọ̀la wa náà, wọ́n ti sọ wọ́n donígbó, onísìgá, oní Colorado, àbí kí lẹ́ ń pè é. Wọ́n ti sọ gbogbo àwọn ọjọ́ ọ̀la, ògo ọjọ́ ọ̀la, wọ́n ti sọ wọ́n di ó sánlé tán. Tó máa béèrè lọ́wọ́ ilé, kí ló ń sọ sánlé, á ní ẹ mummy òun ò tọ́jú òun. Nígbà tó jẹ́ pé ìyá gan ò rí owó, kò rí owó, kò rí iṣẹ́ ṣe tó máa fi tọ́jú ọmọ, báwo lọmọ ṣe ní sálọ? Àdèpẹ́rẹ́ wa níwọ̀n Nàìjíríà, kí ló ń ṣẹlẹ̀? Àjẹsọ nǹkan kan, gbogbo wa ṣàánú mọ́, ṣàánú mọ́, ṣàánú mọ́. Nǹkan tó báyé wa jẹ́ délé náà nìyẹn. Wọ́n ti mọ̀ yí pé àwọn ọmọ Nàìjíríà, especially àwọn ọmọ Yorùbá, àmọ́ bọ́ ṣe adapt mọ́ nǹkan, adapt rádaràda tí ò help wa, òun là máa ṣe. Wọ́n ti sọ àwọn ṣèbí fídíò kan ní woman kan ní máa yẹn sọ pé àwọn ìyàwó wa, àwọn náà ní gbà á o.
Nígbà tó tíyàwó bá rí pé ọkọ òun ò ṣe òun ló yẹ kó ṣe ṣe, kò ṣẹ̀tọ́ lórí ẹ̀, kò ṣe anything, kò fún ní owó kó tó máa fi débi kó máa fi sóúnjẹ, bó máa raṣọ sára, bó máa look neat. Báwo ni àwọn people yóò ṣe ní gbàyàwó wọn? Wọ́n ń gbàyàwó wọn, wọ́n ń sọ àwọn ọmọ wọn di rádaràda káàkiri ládùúgbò nígboro. Àdẹ̀jókòó síbi àdẹ̀ṣe sọ pé wọ́n Nàìjíríà. Ẹ jẹ́ ká jí náà, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká lo ọpọlọ wa, ẹ jẹ́ ká jí. Tí ìjọba kan ò bá dáa, ẹ jẹ́ ká dìde, tá a gbé Yorùbá Nation kalẹ̀, wá ṣe gbé kalẹ̀, ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká gba Yorùbá Nation wa. Tẹ́ ẹ wá wò ó bóyá ẹ máa rò bóyá ó máa dàbí wọ́n Nàìjíríà bí bẹ́ẹ̀ kọ́. Nǹkan tó dá mi lójú gbangba ni wípé bá a bá gba Yorùbá Nation, Yorùbá Nation ò lè ever dàbí wọ́n Nàìjíríà láyéláyé. Ẹ tú dànù. Wọ́n Nàìjíríà tá à ń sọ yìí, ṣebí Tinubu sọ yìí pé wọ́n fẹ́ fún àwọn youth lówó tó fi máa lọ sí school. Ó mà ṣe o. No, ẹ jẹ́ ká ṣíra wa níyè náà, ẹ jẹ́ ká wo bí nǹkan ṣe ń lọ náà. A kò lè jókòó kalẹ̀ kákọ̀ máa kákọ̀ ṣáà máa wò dọ̀. Àti ẹ̀ ní sọ̀rọ̀ ẹni títí gọ́ọ̀mẹ̀ntì bá ti ṣe báyìí máa fara nù ni. Kí ló dé? Ṣebí wọ́n náà fẹ́ fún àwọn youth corper lówó, àbáwọn lọ́nà fẹ́ fún lówó àwọn ọmọ school pé tó máa ti fẹ́ wọ university, wọ́n máa fún wọn níye kan báyìí, tó máa ti wọ school o, wọ́n máa dá owó yẹn padà. Kí náà tún padà sọ? Wọ́n ti cancel ẹ̀, kò tán yín. Ṣèbí nǹkan tẹ́lòmíì wò nìyẹn pé ah, tó máa tẹ̀ fún àwọn òun ní owó tó fi lọ school, tó bá bẹ̀rẹ̀ iṣẹ́, á máa dá padà. Iṣẹ́ ọ̀hún dà, owó ọ̀hún dà, tẹ̀dẹ̀ dìbò fún wọn. Ṣèbí nǹkan tẹ́lòmíì rí tó fi dìbò fún wọn gbà yẹn nìyẹn. Then we are calling ourselves one Nigeria. Èyí títì kò sí, èyí iná kò sí, èyí oúnjẹ kò sí, gọ́ọ̀mẹ̀ntì gan no help. A dẹ̀ jókòó síbẹ̀, a dẹ̀ ń pera wa ní one Nigeria. Wọ́n dẹ̀ ń jí wọn gbé lójoojúmọ́. Each state ní every day ló ń jí wọn gbé. Ṣé tàwọn tó lọ sóko ni? Ṣe báwa náà rí fídíò yẹn? Ah no, ah play fídíò yẹn because fídíò yẹn ò ṣe show. Tán ní kán kó àgbálùmọ̀ wọn, àsìkò àgbálùmọ̀ la wà, kán dẹ̀ ká àgbálùmọ̀ wọn kán lọ tà, wọ́n tún pa wọn lé lórí. Wọ́n ti ń pa gbogbo àgbẹ̀ tán. Àwa bọ́ síta, àwa máa sọ pé ebi ń pa wá o, ìlú le o. Nígbà tá a ní solution lẹ̀, solution náà ni pé ká dìde, ká sọ pé a fẹ́ wọ́n Nàìjíríà mọ̀. Ìgbà táwọn míì tún máa ṣe protest gan nígbà míì, wọ́n tún máa ṣe protest pé ẹ wọ́n Nàìjíríà, ẹ Nàìjíríà kó ṣe gbá kan fáwọn, kó ṣe gbá kan fáwọn, kó ṣe gbá kan fáwọn. Meanwhile, Nàìjíríà ò ready àti ṣe anything for anybody. Ṣùgbọ́n tá a bá ṣe protest wa lórí pé ṣe rí àwọn ọmọ Nàìjíríà àti ìmọ̀ agbára tó wà nínú Yorùbá Nation yìí. Tó bá jẹ́ pé a mú agbára tó wà nínú ẹ̀ ni, a tètè sáré padà wálé láti sọ pé no, ẹ jẹ́ ká wá gba ìlú wa kó tó pẹ́ jù. Ẹ rí i pé tí àwọn èèyàn bá ṣe rally ńta, tó ń sọ pé ẹ epo wọn kàn reduce owó epo kàn ṣe kí ní sọ́mọ́ndà yín nù, ẹ sọ̀rọ̀. Tẹ bá sọ pé ẹ epo wọn, rice wọn, oúnjẹ wọn lù, kò sí kinní kan lù, tẹ ṣe protest lọ bí ijọ́ 2, ijọ́ 3, in fact kẹ́ ṣe protest ọdún 5 wà láì wọn ò ní dá sí yín. Tó bá yá yín, ẹ̀ kó gbà wọlé. Ẹ̀yin ẹjọ́ kan ṣe protest wípé kí gbogbo àwọn ọ̀dọ́ yẹn wá jáde kan ṣe protest pé ah, Yorùbá Nation la fẹ́, láàrin 24 hours wọ́n á dìde. Ìjọba á dìde láàrin 24 hours, wọ́n á pa yín lẹ́nu mọ́ straight forward. Ẹ̀yin wá rí agbára tó wà nínú Yorùbá Nation. Ṣèbí torí pé ṣe Sunday Igboho sọ pé àlọ́la o, àbọ̀túnla o, Èkó ló kàn o. Èkó ló kàn lárí mọ́. Wọn ò padà ṣe anything lẹ́kọ̀ọ́. Kàkà bẹ́ẹ̀ wọ́n ṣe kí ni, wọ́n lọ bá ilé sí Sunday Igboho jẹ́ ni. Ẹ̀yin náà ti rí agbára, ó yẹ kẹ́yìn náà ti understand pé agbára wà nínú rally yìí. Agbára dẹ̀ wà nínú rally, agbára wà nínú Yorùbá Nation. Tẹ́ bá ń ṣe rally yín, ẹ epo wọn, àwọn ìfẹ́ ààrẹ, àwọn kí ni wọ́n máa ń pè wọ́n, àwọn Labour Party àbí kí ni wọ́n máa ń pè wọ́n, ogun wọn bọ̀ tá ń gbà mí, wọ́n á ní epo wọn, owó òṣìṣẹ́ kéré, 30,000 owó òṣìṣẹ́, bla bla bla, kíní kan kíní kan. Tẹ́yìn bá ti jáde ọjọ́ 2, ọjọ́ 3, wàá gbọ́ wa ta ló ṣo fẹ́ lùsì iṣẹ́ àbórí iṣẹ́ ń ta wàkálùkù àtúnyà jókòó ya máa fara mọ́. 30,000 tí ò tó nǹkan kan, minimum èèlò ni minimum 30,000. Ẹ́ tí wọ́n ti pariwo díẹ̀ bẹ́ẹ̀, kálukú ayé kó gbá wọlé, wọn á tún jókòó.
Wọn tẹ̀ ní disturb wọn ní ẹ̀fín wọn lẹ́jọ́ máa ṣe rally wọn lọ nígbà tó ti darúkọ Yorùbá Nation. Ẹ̀yẹn jẹ́ kó change mọ́ wọn lọ́wọ́ lásán, kó sọ pé Yorùbá Nation la fẹ́. Within 24 hours, 24 hours kí n tiẹ̀ ní, láàárín 10 minutes wọ́n á ti dé bá wọn bẹ̀, wọ́n á ti scatter wọn dànù. Ṣé mo parọ́ ni? Ìjọ́ wo la fẹ́ sinmi ogun? Ìjọ́ wo ni àwọn òbí tó fẹ́ fẹ̀yìntì báyìí kan jẹun ọmọ? Nàìjíríà wá di jákujàku débi pé gbogbo àwọn ọmọ wa ti ń join ẹgbẹ́ òkùnkùn gidi gan. Ẹbí pé gbàgbà tí ìyá rán ọmọ lọ sí school, kí ló fẹ́ ṣe? Á ṣá survive ní school náà, fẹ́ live big, big boy. A lọ darapọ̀ mọ́ nǹkan tí ó yẹ kó darapọ̀ mọ́. At the end of the day, tó yẹ kó jáde school, kí yẹ máa sọ pé, "Ah, ọmọ mi jáde, kó wá lọ wáṣẹ́." Ìgbà yẹn wọ́n mọ̀ máa pa. Tí irú tí situation Nàìjíríà bá wà òkè ni, àwọn ọmọ yóò ní sọ pé àwọn fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn. Ṣòwò lọ́ máa sọ pé àwọn ò ní rí gbà ní tó ń gbà allowance every month, tíyà wọn wà òkè níwọ̀nba. Ẹlòmíì ò ní, ẹlòmíì kì í ṣe pé ó wù ú láti jọ ẹgbẹ́kẹ́gbẹ́, àbí ó wù ú láti máa gbébọn, àbí ó wù ú láti máa jalè, ṣùgbọ́n nígbà tí ò bá sí ṣì ń gbá lọ́wọ́ ẹ̀, ẹ wá ní kò ní jalè. Ẹlòmíì tó bá tí ẹlòmíì bá rí 20,000, 20,000 ní tó kéré jù, tí ẹlòmíì bá rí 20,000 ní every month, wàláhì, ó tẹ́ lọ́rùn. Ilé ayé ọ̀rọ̀ lọ́rùn tó bá rí 20,000. Ẹlòmíì bó bá rí 10,000, kò tiẹ̀ ní gbójú nǹkan tí kò ní tọwọ́ bọ̀ nǹkan tó yẹ kó tọwọ́ bọ̀, because wọ́n mọ̀ pé 20,000 yẹn wà in tax every month. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, wọ́n sọ gbogbo wọn jọ ń sánlé tán. Ẹlòmíì àtàlẹ́, ẹ máa rí oríṣiríṣi ilé wọ́n máa lọ fẹ́ tán online. Wọ́n á wò pé àwọn tó fẹ́ ta ilé tán ní ìdí urgent. Ó mì í pé tí èèyàn wọn ò bá sí lọ hospital, táwọn dókítà máa ní kọ́kọ́ lọ mọ́wọ́ wá kán tó treat wọn, àbí wọ́n ti jí àwọn ọmọ wọn gbé, àbí wọ́n ti jí àwọn èèyàn wọn gbé. Ìjọ́ wo la fẹ́ sinmi ogun? Ibi tí mò ń bọ̀rọ̀ lọ níbi, ibi tí mò ń sọ̀rọ̀ sí gangan nìyí. Mi ò gbàgbé ibi tí mò ń sọ̀rọ̀ lọ, àbí ká sọ pé mi ò gbàgbé ibi tí mò ń sọ̀rọ̀ sí. Ṣé bí gbogbo wa ṣe máa máa wò náà rèé tó fi máa máa jí gbogbo wọn gbé lẹ́yọ̀ kọ̀ọ̀kan? Ẹ̀ ti rí nìsín, àwọn ọmọ school lọ tún jí gbé, àwọn ogun ọjọ́ ọ̀la lọ tún jí gbé lọ. Nígbà tí mo sọ ń jọ kan pé ní Àbújá ń bẹ̀ yẹn, mo ṣe fídíò yẹn pé wọ́n ń pa wọ́n àwọn ogun ọjọ́ ọ̀la, wọ́n yọ kíndìnrín wọn, kíndìnrín ní ẹ, kíndìnrín ní ẹ, gbogbo alamọ̀, wọ́n yọ, wọ́n ń tà ní 1,700,000. Wọ́n tún ní agent lé lórí. Àwọn ogun ọjọ́ ọ̀la nìyẹn. Àwọn ọmọ Yorùbá tá a mọ̀ pé ọmọ ọkọ ni wá, tá a mọ ìwé, tá a brilliant gan, àwa ṣerú lọ́dọ̀ àwọn tí ó mọ̀wé. Ẹ má bínú wípé bí mo ṣe sọ̀rọ̀ lénìí, ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Ó dàbọ̀.